Bàbá, ṣé ẹ̀rù ìjọba ń bà yín ni pé gbogbo tẹ̀ sọ yóò kú lọ, yóò kú síbẹ̀, yóò kú síbẹ̀?
Nǹkan tọ́lọ́run sọ.
Àwọn akẹ́rù ń bà wá ká máa ka ọmọ bí.
Kí ni wọ́n fẹ́ nígbà tọ́lọ́run rán mi sí? Nǹkan tó lọ wo Bíbélì náà, Ọlọ́run rán Èlíjà náà níṣẹ́ náà. Tí ó ti yé sìn, ẹlòmíì wà á ṣèjọba. Tí ó ti yé sìn, á parí ìjọba yẹn, kò lè lọ́dún 8. Méèdì tó bá ti wọbẹ̀ tó jẹ́ pé kò ṣe nǹkan tọ́lọ́run sọ nìyẹn. Ó lè wá gbàdúrà o, kọ́lọ́run ti yí padà o, kó má kú o.
Àdúrà kápá ẹ̀.
Kò sí, Ọlọ́run ló wà lọ́wọ́ nǹkan yẹn. Nǹkan tá a rí nìyẹn. Ó lè wá ṣe o, kọ́lọ́run má kó lè jẹ́ pé yá evolution ló ṣẹlẹ̀ tàbí kán overthrow ẹ̀, kó má kú o. Ó lè gbà yẹn o. Ọlọ́run lè dáhùn lóhùn.
Parí ìjọba yẹn.
Kò ní parí ìjọba yẹn rárá rárá. Bó ṣe rí nìyẹn.
Ìmọ̀ràn lẹ fẹ́ gbà, ìmọ̀ràn lẹ fẹ́ gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì? Ìmọ̀ràn lẹ fẹ́ gbà gẹ́gẹ́ bí wòlíì?
Ìmọ̀ràn tèmi fẹ́ gbà ni pé àkókò tó wà yìí, kó ṣe nǹkan sí Yorùbá, gbogbo àwọn ọ̀nà tí ò dá wọn yìí kó ṣe, torí àkókò ẹ ò pẹ́. Flag ẹ ò kúrú ni flag tó ń fẹ́ fún.
Ọ̀nà Lagos Abẹ́òkúta.
Gbogbo bẹ́ẹ̀ wọ̀nyẹn, kó ṣe nǹkan sí Yorùbá. Ìmọ̀ràn tèmi sì ni bó ṣe ṣe, kó ṣáà máa wá nǹkan tó máa ṣe sí Yorùbá, Wọ́n máa rántí ẹ̀.
Láti máa rántí.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èpè náà máa ṣe fún gbẹ̀yìn o.
Bàbá, tí Tinubu bá fẹ́ yàn ní wòlíì ńkọ́?
Kò lè yàn mí ní wòlíì. Mi ṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àmọ̀yàn mi wà, ẹ ní sùúrù, àmọ̀yàn mi wà. Kì í ṣe mo ti ń ṣe wòlíì, mi ń ṣe wòlíì gọ́ọ̀mẹ̀ntì, mi ń ṣe wòlíì permanent wòlíì fún gọ́ọ̀mẹ̀ntì o, anybody. Nǹkan tọ́lọ́run bá fi hàn mí, ẹni tó bá jẹ́ wòlíì, jẹ́ sọ fún ilé mi, tọ́lọ́run bá ń lò, kì í dúró sẹ́yìn ẹnìkan o. Tó lè dọ̀la ẹni tó ń lò yẹn tó ń ní tiẹ̀ yẹn, kọ́lọ́run sọ̀rọ̀ pé nǹkan tí ò da against ẹ̀, kó mú ní kó sọ fún ẹ. Get tèmi ò rí yẹn o. Ẹ ti sọ látà kó tó wọlé pé tó bá kówó wá ńkọ́, mo ní láéláé kí ẹni tó bá mọ̀ mí á mọ̀ mí. Èmi ò gbèsè ní gọ́ọ̀mẹ̀ntì. Mo sọ ìgbà Ọbásanjọ́ bó ṣe máa rí orí bẹ́ẹ̀. Mo sọ ti Yar'Adua, ti Yar'Adua next time tó bá ń bọ̀, màá mú ìwé ẹ̀ wá fún yín. Níbi mo sọ pé Yar'Adua ò ní parí ọdún 4 ẹ̀, màá mú ìwé yẹn, màá tí mi fẹ́ record ẹ̀ lénìí. Gbogbo ìrà ni níbi tí mo sàsọtẹ́lẹ̀ lé lórí. Bó ṣe wọlé lọ́lọ́run sọ pé ọdún 4 ẹ̀ kò ní parí ẹ̀. Tí ó ti ń sìn, nǹkan tọ́lọ́run bá sìn ní sọ́yà mò ń ṣàìdẹ́ nìkan. Tí ó ti ń sìn, eléyìí tó ń sọ àwọn kan tí sọ láyé Jonathan ńkọ́ ẹ̀, tí wọ́n bá gba àwọn kan náà fẹ́ arrest mi, àmọ́ àwọn tó mo ní kí wọ́n máa bọ̀, kí wọ́n bá arrest mi, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ màá kó dání. Nígbà tó bá ní 99% ní 100, ẹ̀ mọ̀ pé ah no, Ọlọ́run rán ilé yìí iṣẹ́. Ẹni tó bá ń ṣàṣetẹ́lẹ̀ bá jẹ́ failure, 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 òun ni ìjọba ń ṣe kíni no arrest. Kì í ṣe ẹni tó bá ní good record o. Mi rẹ̀ gbowó, mi ṣe 419. Kò sọjọ́ tí mo kọ̀wé sí Tinubu pé kó lọ mú 5 million wá kó mo fẹ́ gbàdúrà fún. Tí ó ti kò sí senator wọn tí mo kọ̀wé sí, kò sí gómìnà wọn, kò sí party wọn. Tí ó ti yé bó ṣe rí nìyẹn. Ẹni tó bá ń ṣe yẹn ni Ọlọ́run ló rán mi iṣẹ́ mi, ìgbẹ́dọ̀ bẹ̀rù. Jẹ́ sọ̀rọ̀ kan fún yín, nǹkan mẹ́ta. Jẹ́ sọ fún yín, òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run bá ránṣẹ́ gidi kì í bẹ̀rù ikú o. A ti fẹ̀mí ẹ̀, a sọ pé anytime lòun lè kú. Mo sọ ń bí pé tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run gidi, a máa ń tọrọ àdúrà pé kẹ́nìkan ṣáà ṣekú pa wá.
Kí ló ṣẹlẹ̀?
Kí ẹnìkan kó ṣekú pa wá. Àdúrà wa tá a máa ń gbà nìyẹn.
Gbogbo ẹ̀rọ máa ń gbàdúrà pé ẹ̀mí yòó ní tọ́ wa bọ̀, àwọn olóòtú.
Ọ̀hún, bó ṣe rí nìyẹn, torí gbogbo Ọlọ́run sọ ní tí bá ní kí n máa sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ni ìbá ṣe kíni, ta ni ìbá dúró. A kó ẹ̀ṣẹ̀ mi, ìdájọ́ tó yẹ kí n gbà, ọwọ́ ẹ̀ náà ti máa béèrè. Òjíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àtìmọ́lé. Kì í ṣe kó lọ máa ṣe 419 o. Lórí òtítọ́, kó wà lórí òtítọ́, kò gbọ́dọ̀ bẹ̀rù. Tí ó ṣe é sì ṣe kó lọ máa parọ́ o, kó lọ máa jalè, kó lọ gbé ẹ̀wọ̀ ọlọ́pàá wọ̀ tó yẹ tí kì í ṣe ọlọ́pàá, kó lóun ọlọ́pàá, tàbí kó lọ máa lu jìbìtì o. Ó gbọ́dọ̀ wà lórí láìtì ẹ̀, ó gbọ́dọ̀ wà lórí honest. Bí òjíṣẹ́ Ọlọ́run ṣe ṣe nìyẹn o. A gbọ́dọ̀ máa bá òtítọ́ lẹ́nu ẹ̀ nígbà gbogbo, ìrísí ẹ̀ nígbà gbogbo. Kò gbọ́dọ̀ ṣe rituals, kó lọ máa sọ pé kán lọ gbógungun èèyàn wá. Ìyẹn ò ṣe jíṣẹ́ Ọlọ́run o. So bó ṣe rí nìyẹn.
Ká tó máa lọ, bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run àti máa ṣàgbára yín lọ́tún. Ẹ bá ṣàdúrà fáwọn èèyàn.
Olúwa Ọlọ́run ọ̀rọ̀, bá ń gbàdúrà fún ọmọ rẹ, dáàbò bo àwọn ọmọ rẹ o, gbé àwọn ọmọ ẹ ga. Wọ́n ní bó ṣe wù kí igbó lọ títí, Àlégbà máa rí tí ẹ̀ ṣe ni o. Bó ṣe wù kí Nàìjíríà le títí tí ẹ máa rí tí yín ṣe ń bẹ̀, ẹ dá ńlá ń bẹ̀, ọkùnrin á balẹ̀ ń bẹ̀. Jésù Kristi Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.